Kí àwùjọ sì lálàáfíà. Kó tó di pé mo lọ jókòó, mo fẹ́ fi ẹnu sí àwọn tí wọ́n ń sọ pé nílẹ̀ Yorùbá abùkátà sí sharia court. Nílẹ̀ Yorùbá abùkátà sí pọ̀ gan. Ẹ bá wò wọn, wàhálà tó wà nílẹ̀ Yorùbá yìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, tó bá ṣe yí pé kóòtù sharia wà ní níbi tí àwọn èèyàn ti lè ṣe nǹkan tá a gbé lọ ọbẹ̀ tí wọ́n dájú ẹ̀sìn fún nílànà ẹ̀sìn, á rí pọ̀pọ̀lọpọ̀ fìtínà tá à ní yìí náà àní ní. Sòtórí ẹ̀, à ń pe ìjọba, à ń bẹ̀ wọ́n. Ṣe aláwọn eléyìí tá a ní, àwọn private sharia panel, àwọn lájínà sharia tá a ní káàkiri, kò lágbára, kò ní okun tó lè fi ṣe nǹkan. Ẹni abápè tó bá wù ní ọ̀wà, bí ọ̀bá wa kò sí ní tá a ṣe fún. Ṣùgbọ́n à ń fẹ́ kí ìjọba empower sharia dáadáa, tó fi jẹ́ pé nílẹ̀ Yorùbá àwa náà ní sharia court of appeal gẹ́gẹ́ bí wọ́n ṣe ní lókè ọ̀yà. Bó bá rí bẹ́ẹ̀, àwùjọ ẹ̀sìn àtàwùjọ wọn náà lábàá kíjọba sì lọ mọ̀ pé kẹ́rù mọ́ bà wọ́n tí wọ́n bá ń gbọ́ ṣẹ̀ríà, torí pẹ́tẹ́rù bá ti gbọ́ ṣẹ̀ríà, òfin mọ̀ sí lọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ kọ́, òfin tó dáa ni tó lè mú kí ayé rọrùn. Ọlọ́run balẹ̀ kí ọlọ́pàá ṣàdúró tì wá. Ní ìparí, mo recognize specially.
Oh my God. Ah, ẹ jẹ́ ká gbọ́, ká bẹ̀rẹ̀ sí fún toilet ní. Mo kí ẹni tó bá wò mí jàre, mo kí ẹni tó bá padà, mo kí bá ṣe ń kíra ní kí ọlá ìkí gẹ̀ẹ́gẹ́ ẹ̀yẹ ìkí tó lógo jùlọ nílẹ̀ káàárọ̀ àjíire. Ẹ mo ṣe ẹ̀làbọ̀ rẹ̀, ẹ̀làbọ̀ yìí, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa. Àwọn àgbà sọ pé wọ́n ní ọmọ ìgọ̀, wọ́n ní ọmọdé, wọ́n ní kó má kú, wọ́n ní ṣùgbọ́n ó gọ̀. Wọ́n ní kí ló ń pààyàn bí òṣàgọ̀? Àgọ̀ á dẹ̀ máa pààyàn ńgbà míì. Toilet mi sọ pé ó gọ̀ o, ṣùgbọ́n ó kù káàtó fún ẹ. Ìyẹn toilet. So téèyàn bá bímọ ńgbà míì, orúkọ á máa ròyàn. Ìgbà tí wọ́n bí ẹ tán lọ sọ ẹ ní toilet, àwọn tó sọ ẹ ní toilet, wọ́n lọ fún ẹ lórúkọ tí ò work. Mo fẹ́ fún ẹ ní èsì sórí ìsọkúsọ tó sọ wípé ẹ kíjọba ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ toilet one by one.
Kí àwùjọ sì lálàáfíà. Kó tó di pé mo lọ jókòó, mo fẹ́ fi ẹnu sí àwọn tí wọ́n ń sọ pé nílẹ̀ Yorùbá abùkátà sí sharia court. Nílẹ̀ Yorùbá abùkátà sí pọ̀ gan. Ẹ bá wò wọn, wàhálà tó wà nílẹ̀ Yorùbá yìí lórí ọ̀rọ̀ ẹ̀sìn Islam, tó bá ṣe yí pé kóòtù ṣẹ̀ríà wà ní níbi tí àwọn èèyàn ti lè ṣe nǹkan tá a gbé lọ bẹ̀ tí wọ́n dájú ẹ̀sìn fún nílànà ẹ̀sìn, á rí pọ̀pọ̀lọpọ̀ fìtínà náà ní iná àní ní. Sòtórí ẹ̀, à ń pe ìjọba, à ń bẹ̀ wọ́n. Ṣé báwọn eléyìí tá a ní.
Ṣé o rí pé ìwọ toilet, ṣé o rí pé o ò gbádùn rárá rárá? Tó bá yẹ pé sharia court wà tó wà officially, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin èèyàn àti Muslim nílẹ̀ káàárọ̀ àjíire, so kò bá má ṣẹlẹ̀. Ní Iraq, mo ní ọ̀rẹ́ tó jẹ́ ọmọ Iraq tó sọ fún mi pé ẹ̀gbẹ́ ìyá òun náà ti gé orí bàbá òun. Awuyewuye tó ń ṣẹlẹ̀ láàrin Muslim ni o, àwọn Shia àti àwọn bóyá Sunni àbí nǹkan kan. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ ò dẹ̀ balance mọ́ títí di yíyá yẹn. Ó possible kí ìyá ẹ̀ ti kú sìn. Ọ̀rọ̀ tí mo sọ ìṣẹ̀lẹ̀ ní twenty, lady yẹn ó ṣàlàyé kìíní yẹn fún mi ní 2024, ṣé 2014? Yes, 2014, 2012 ló ní wọ́n pa bàbá òun. 2014 lèmi àti ẹ̀ pàdé tó wá lọ sílùú wọn. So she has to spend 2 years pẹ̀lú màmá ẹ̀. So kí ló ń try láti sọ ni pé awuyewuye tó ń ṣẹlẹ̀ láàrin èèyàn àti Muslim, ẹ̀ bá ti máa gé orí àwọn indigenous people gẹ́gẹ́ bí òfin ìlànà yín, àbí kẹ́ ti gé ọwọ́ èèyàn, kẹ́ ti sọ̀yàn lókò pa àwọn obìnrin, kí ẹ rì wọ́n mọ́lẹ̀, kẹ́ sọ wọ́n lókò pa, kẹ́ dáná sun wọ́n bíi Deborah. Àbí tó bá jẹ́ pé ìjọba Wọ́n fi àyè gbà yín, kẹ wá bẹ̀rẹ̀, kẹ wá da omi àlàáfíà ilẹ̀ káàárọ̀ àjíire, kẹ dàrú, kẹ wá sọ ìlú wa di South Sudan. Gbogbo yín lẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ní Sudan recently. So ìwọ wá lanu gbàgà wípé ẹ ó yẹ kí ìjọba fún yín láàyè kẹ bẹ̀rẹ̀ sí máa sọ̀yàn lókò pa, kẹ máa lo òfin lórí àwọn indigenous táwọn bàbá wọn ignorantly tó gba ẹ̀sìn. Ẹ wá máa pa àwọn ọmọ ọkọ, àwọn ojúlówó ọmọ ọkọ tí wọ́n di Muslim. Ẹ máa pa àwọn ọmọ ọrùnmọlẹ̀, ẹ máa sọ̀kò lù wọ́n, ẹ máa gé orí wọn, ẹ máa gé ọwọ́ wọn, ẹ máa sọ wọ́n di mèkútúrúpú. Ah, toilet, ẹ jẹ́ ká gbọ́rọ̀ toilet jàre. Ẹ jẹ́ ká tún kí n ká parí, ká analyse ọ̀rọ̀ ẹ̀.
Àwọn private sharia panel, àwọn láìka sharia náà ní káàkiri kò lágbára, kò ní ogun tó lè fi ṣe nǹkan. Ẹni abápè tó bá wù ní ọ̀wà bí ọ̀bá wa kò sí tá a ṣe fún un. Ṣùgbọ́n à ń fẹ́ kí ìjọba empower sharia dáadáa, tó jẹ́ pé nílẹ̀ Yorùbá àwa náà ní Sharia Court of Appeal gẹ́gẹ́ bí wọ́n ṣe ní lókè ọ̀yà.
Àwọn private yìí ò tí ì lágbára tó mọ̀ pé tó wá ṣe pé ó lágbára ń jọ́ sí tó kó àwọn ìsọ̀gbìn ẹ tó lọ sọ̀kò lu ọba Ghandi, odindi ọba ìlú. Ẹ tí ì lágbára nìyẹn o. Tẹ bá wá ní agbára, ẹ jó ààfin àbẹ́ ẹ̀ ní jó ààfin, ẹ jó ààfin náà. Tẹ bá ní agbára, o gbé odindi ọba ìlú, o gbé lọ sí kóòtù. Odindi ọba ìlú, ọba aládé, odindi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, o gbé lọ kóòtù. So tẹ bá wá ní agbára, ṣe ẹ̀ ní ṣe jù bẹ́ẹ̀? Ṣé tó bá jẹ́ pé àwọn bàbá tiwa náà, àwọn náà dá àwọn kóòtù kan lẹ̀ tó ti fi ń pa àwọn èèyàn láyé àtijọ́, ẹ jọ, ṣé Islam máa rẹ́sẹ̀ mú? Ṣé máa rẹ́sẹ̀, ẹ máa rẹ́sẹ̀, ẹ máa rẹ́sẹ̀ dúró? Ṣé máa rí ẹsẹ̀ dúró ni? Ṣé ọ̀dọ̀ wa nìkan ni wọ́n ti ń ṣe Muslim? Ṣé ọ̀dọ̀ wa nìkan náà ti ń ṣe Islam tí ò ti ṣe Sharia? Wọ́n ní kú tó ń pojú gba ẹni, òwe ló ń pa fún ni. Kí ló dé tí ẹ̀yin èèyàn wa nílé tó jẹ́ pé torí owó tẹ fẹ́ gbà ní Saudi tí ìrònú yín kúrú, ìrònú yín ó kúrú, tó jẹ́ pé ẹ ronú pé à ǹjẹ́ tí bá lọ, kí ló máa ṣẹlẹ̀ sáyìn, kí lẹ, báwo ló máa ṣe, báwo lẹ̀yìn mi ṣe máa rí nǹkan tí mo ṣe? Òyìnbó kì í ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí, àwọn àràbó gan kì í ronú bẹ́ẹ̀ ṣe ń ronú yìí. Nǹkan tẹ́yin máa jẹ lénìí nìkan ṣoṣo lẹ́yìn máa ń rò. Ẹ kì í máa ń ro nǹkan tí ó máa ṣẹlẹ̀, tó máa ṣẹlẹ̀ ní ẹ̀yìn 100 ọdún. Ẹ kì í rò ó, because tó bá yẹ pé ó ń rò ó ni, ó yẹ kó rò ó débi pé ǹjẹ́ tí wọ́n bá ń ṣe ṣàríà, tí wọ́n wá fi ṣàríà ńlẹ̀, ǹjẹ́ kò ní dé ìgbà kan ò ní dé tó jẹ́ pé àwọn ọmọ ọmọ tiẹ̀ gan, wọ́n máa gé ọwọ́ àwọn ọmọ ẹ̀, tó máa sọ̀kò pa àwọn ọmọ tiẹ̀, tó máa sọ wọ́n di mẹ̀kútúrúpú? Ìwọ gan níjọ́sí tó ń bá Ṣọ̀ún jà, àwọn kan náà wọ́n á tún lo òfin Islam yẹn lé ẹ lórí, wọ́n á sọ òkò lù ẹ́. So o ò ronú crisis tó lè wá ṣẹlẹ̀. O you are only thinking of owó tó fẹ́ gbà. When you are thinking of something, wàá ro positive, wàá ro negative, but you are not thinking of the negative side. O kàn fẹ́ ro nǹkan tó fẹ́ benefit ní nìkan ṣoṣo. O wá ní kí ilẹ̀ wa kó dàrú. Àwọn alálẹ̀ ò ní gbà fún ẹ, wọn ò ní gbà fún ẹ. Toilet, wọn ò ní gbà fún ẹ. Níbi tí sàríà ti wá gangan gan ní Saudi Arabia, ok, wọ́n tẹ̀ sọ pé ikú tó ṣe bí àwọn north, Zamfara ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ṣẹ̀ríà. Ẹjọ́ oore wo ni ó ti dé Zamfara látọdún tó ti ń ṣe ṣẹ̀ríà? Ní ilẹ̀ Haúsá ń bẹ̀, ìjọ wo ni ṣẹ̀ríà wọn ti mú èèyàn ńlá? Ìjọ wo ni ṣẹ̀ríà ló ti mú olówó nílẹ̀ Haúsá? Ìjọ wo ni ṣẹ̀ríà ti mú olówó? Ṣé ṣẹ̀ríà mú olówó rí ní north? Kì í ṣe àwọn common people, àwọn ọmọ tẹ́bi ń pa tó máa lọ jí bread, tó máa gé ọwọ́ wọn, tó lọ jí búrẹ́dì jẹ, tó máa gé wọn lọ́wọ́. Àwọn tó kówó ìlú jẹ, ṣẹ̀ríà ò mú wọn. Ní ilẹ̀ àràbò yín tí ṣẹ̀ríà ti wá, ìwọ náà lọ Google ẹ̀. Ní òfin àwọn àràbò ni pé obìnrin kò gbọdọ̀ kọ́kọ́ ńlẹ̀. Obìnrin tó bá kọ ọkọ nílẹ̀ àràbò, Wọ́n máa sọ, wọ́n máa rí mọ́lẹ̀ báyìí ni, wọ́n dẹ̀ máa sọ lókò pa nítorí pé ó fọkọ́lẹ̀. Ọmọ ọba Saudi Arabia, ọba Salima tó wà ń bẹ̀ ń sìn, ọmọ ẹ̀ obìnrin ó kọ́kọ́ ẹ̀ lẹ̀. Lẹ́yìn tó kọ́kọ́ tán, ó tún wá jà fún woman rights. Wọn ò fi nǹkan kan ṣe o, wọn ò fi nǹkan kan ṣe. Ní last year, 2 years ago, ọmọọba Dubai, Princess of Dubai, ló ṣe wedding, multi-million dollar ní wedding ẹ̀. Towards the end of last year ló kọ́kọ́ ẹ̀ tó lóun ò fọkọ òun mọ́. Kò sí nǹkan tó fi ṣe. Ó tún wá ṣe perfume kan tó pè ní "I divorce you". But tó bá jẹ́ common person ló try ẹ̀, wọ́n máa rí mọ́lẹ̀, wọ́n máa sọ lókò pa. So kí wá ní àǹfààní ṣàríà yẹn? Ṣàríà tí ò mú èèyàn tó wà lókè, tó jẹ́ pé àwọn èèyàn tó wà nílẹ̀. Political Islam gbóná ti ń practice political Islam tí àlàáfíà wà? Kò sí. Ẹ̀yin sàlàfíà, àbí ṣé sàlàfí 1990 náà pè yín? Ẹ fẹ́ bẹ̀rẹ̀, ẹ fẹ́ da ilẹ̀ káàárọ̀ àjèrè rú. Bá ṣe jọ ń gbé láyọ̀ àtàlàáfíà látìgbà táwa ti kéré, tí mùsùlùmí máa wà ní mọ́ṣáláṣí tó máa bú Christian dáadáa, tí Christian máa bú mùsùlùmí padà, tó bá dọjọ́ iléyá, gbogbo wọn á tún jọ ṣọdún pọ̀. Bẹ́ẹ̀ ni mùsùlùmí á máa sọ fún àwọn Christian, á máa pè wọ́n ní kiriyó, á máa pè wọ́n lẹ́lẹ́bọ. Christian náà á máa pe àwọn Muslim ní àwọn tó ṣìnà. Ṣèbí àwọn méjèèjì ló máa ń jíṣe wá sí àárọ̀ gbà yẹn. Ìyẹn lẹ́yìn ìgbà yẹn tán, gbogbo yẹn inú mọ́ṣáláṣí ló mọ. Tẹ bá ti búra yín nínú mosque, tẹ búra wọn nínú ṣọ́ọ̀ṣì, tí ó wá ti parí ẹ̀, tó bá pàdé nílé, ẹ jọ ṣe, ẹ jọ jẹ ẹ. So ìwọ wá gbogbo peace yẹn ìwọ ò fẹ́, torí pé ẹ fẹ́ control, ẹ wá fẹ́ dàlúrú. Ọlọ́run ò ní fún yín ṣe. Ọba ló nílẹ̀, ọba ló nílùú, ọba ló ní ilẹ̀, ọba ló nílùú. Ṣó mọ̀ pé mọ́fìtì ó sọ pé ọ̀rẹ́ níwà tòun, òun náà ti ń sọ pé ẹ̀yin Muslim o, gbogbo ọba tí ò bá ti jẹ́ mùsùlùmí o, ẹ ní sí lábẹ́ wọn mọ́. Tó bá wù yín, tẹ́ bá mọ̀ pé ẹ lè dúró lábẹ́ ọba tí ò bá ti jẹ́ Muslim, ẹ kóra ẹ kúrò nílùú yẹn. Ní UK bíi, Christian ní King Charles, ó bá lórí Buddha, ó bá lórí Muslim, ó bá lórí Christian, ó bá lórí gbogbo ẹlẹ́sìn, bó tiẹ̀ jẹ́ pé wọn ò fàyè ní ẹnikẹ́ni lára. Òun lọ́ba ìlú yìí. Bẹ́ẹ̀ náà ni ọba ló nílẹ̀, àwọn ọba aládé ló nílẹ̀. Ẹjọ́ tí wọn ò bá ti lè dá ní court, ẹ kó lọ lé ọba. Ṣèbí nǹkan tó bá wà fún nìyẹn. Èwo ni kàbùrọ̀ wá pín kinní pé ẹ fẹ́ máa ẹ kí Muslim kó máa dájọ́ tìyàwó tiwọn kó máa ṣe, káwọn Christian náà kán lọ dá Christian court sílẹ̀, káwọn oníṣẹ̀ṣe kan dá oníṣẹ̀ṣe ńlẹ̀ ẹjọ́? Ṣèlú ò ní dàrú? Ṣèlú ò ní dàrú? Toilet, ìrònú ẹ kúrú gan, ìrònú ẹ kúrú. Bí ìsọjù báyìí lọ, ó dìgbà kan náà.